Ah, kábíyèsí Olódùmarè, ẹ káalẹ́ o, gbogbo ẹ̀yin ọmọ ọkọ káàárọ̀ òjíire pátápátá, gbogbo ẹ̀yin ọmọ àjíbí, ẹ̀yin ọmọ kóòtù Ifẹ̀, àwọn ọmọ òòdà ayé nílé lóko lájò lẹ́yìn odi. Àṣírí ọ̀rọ̀ ti tú o. Àṣírí kíni? Àṣírí méje ó ti tú. Àwọn àṣírí yìí dẹ̀ ní Ifá ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ o. Ifá ò ní sọ̀rọ̀ kó mọ̀ rí bẹ́ẹ̀. Àfi tẹ́ni tó dáfá ò bá mọ fá òun kì délẹ̀délẹ̀. Ifá ò ní sọ̀rọ̀ kó mọ̀ ṣẹ, torí ohun Ifá òun lohun Olódùmarè. Ohun Ifá lohun Olódùmarè. Ifá ò sì ní sọ̀rọ̀ kó mọ̀ ṣẹ. Alákọ̀ọ́kọ́ lára àwọn àsọtẹ́lẹ̀ tí Ifá ti sọ, òun ló dífá fún Talọ́lọ́hun bẹ́ẹ̀ ṣe ń wò lápá òkè. Ara àwọn àsọtẹ́lẹ̀ tí Ifá sọ ló dífá fún Talọ́lọ́hun o nígbà tí wọ́n mú Talọ́lọ́hun wọgbódù. Ẹ nọ́tìsì pé àṣírí àwọn àáfàá kan ń tú lẹ́nu jọ́ mẹ́ta, fúnra wọn náà ń túra wọn láṣìírí. Mo sọ lọ́jọ́ kìíní àná, mo ní iṣẹ́ ní Talọ́lọ́hun lọ jẹ́ níbi tó lọ o, ó lọ jíṣẹ́ ni. Tí ò bá parí iṣẹ́ tó lọ jẹ́, kábíyèsí Olódùmarè, kò ní jáde ńbẹ̀. Ó yẹ kán ti tú Talọ́lọ́hun sílẹ̀, ṣùgbọ́n àṣírí tí títì mọ́lẹ̀ Talọ́lọ́hun fẹ́ tú láàárín àwọn àáfàá náà láàárín ara wọn, ó ní ò jẹ́ kán fi sílẹ̀ tó ṣe ń gbé kéèsì oríṣiríṣi dìde. Ṣèbọn ní àwọn ò mú nítorí pé ó jó Bíbélì, ó jó Kùránì ni. Eléyìí tán sáfù ẹ̀ yìí, ẹjọ́ pé ó jó Kùránì ló lọ jẹ́ o. Ẹ wá wo within that space of time tó yẹ kán tú sílẹ̀ àti sísìn, ẹ wo àwọn àáfàá jà tán bára wọn jà, tó jẹ́ pé àwọn gangan náà wà nígbọnú ẹjọ́ yìí, tán túra wọn láṣìírí, tán fọlọ́pàá dúnkokò mọ́ra wọn, tán gbéra wọn ṣépè, tán yẹpẹrẹ ara wọn. Ee, Ifá ò ní sọ̀rọ̀ kó mọ̀ rí bẹ́ẹ̀. Gbogbo iṣẹ́ yìí ni wọ́n ti jẹ́ fún Talọ́lọ́hun gbà tó wọ gbódú o. Gbogbo ẹ̀ ni wọ́n ti sọ fún gbà tán tẹ̀ nífá, tán tẹ̀ lódù. Talọ́lọ́hun wá jáde. Abdulaziz ò ní gbé síbẹ̀, kódà kò ní lọ sẹ́wọ̀n. Eléyìí tó fẹ́ ṣe náà ló ti ń ṣe yìí. Tí ò bá sì parí ẹ̀, kò ní bọ́ ń bẹ̀ o. Tí ò bá parí ẹ̀, kódà kan forí jìn ín. Gẹ́gẹ́ bí Sheikh Labib Lágbàjì bó ṣe sọ, kọ́lọ́n bá mi ṣàánú bàbá yẹn, kọ́lọ́n bá mi ṣe dáadáa fún wọn. Ní fídíò táwọn ṣe síta o, tán fi hàn wá ó ní pé ó ti tánú àwọn, wọ́n sì sọ̀rọ̀ ọmọlúàbí jáde lẹ́nu. Kí gbogbo wọn dáríjì títa Ọlọ́run ò bá tí ì parí iṣẹ́ tó lọ jẹ́ láàárín wọn bẹ̀ yẹn, kò ní kú òun bẹ́ẹ̀, kò ní bọ́, kóòtù máa máa dánù ni. Kábíyèsí Olódùmarè. Ta Ọlọ́run á jáde láyọ̀ àtàlàfíà, wá bá wa láyọ̀ àtàlàfíà. Ta Ọlọ́run ò sì ní fìṣẹ̀ sílẹ̀. Kò sí rúdú kòkò tán lè dùn mọ́. Ta Ọlọ́run ò ní fìṣẹ̀ sí kalẹ̀. Ìyẹn lápá ọ̀dọ̀ ta Ọlọ́run. Àṣírí ti tú o. Àṣírí ẹlẹ́ẹ̀kejì tó tú. Mo ṣe prógrámù lánàá nípa píkṣọ̀ bàbá tó wà lókè yìí, n táwọn àwọn Fúlàní tí wọ́n ṣe lọ́ṣẹ́ ní apá òkè ọ̀hún. Gbogbo alágbọ́n tó ṣẹlẹ̀ ní Ìwéré Ilé, gbogbo alágbọ́n tó ṣẹlẹ̀ káàkiri àwọn ibi, káàkiri àwọn ìlú nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjìire. Ṣé ẹ rí, wọ́n ti ń ṣe kínní tipẹ́. It is over 40 years. Ṣùgbọ́n Yorùbá ò fura látàrí ìfẹ́ tí Yorùbá ní sí àjòjì àti látàrí pé àwa la ń follow constitution Nàìjíríà. Bàbá mi Adébáyọ̀, ẹ káàbọ̀, ẹ ṣé gan ni o. Ìyá mi Ọláyínká, ẹ ṣé gan ni o. Ẹ kú àdótì gbogbo gbà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ nǹkan tí wọ́n torí ẹ̀ gbé ta, kò ní bàjẹ́ fún yín jàre màmá mi. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ àníta Ọlọ́run ò tí ì parí iṣẹ́ tó lọ jẹ́ ń bẹ̀sẹ̀. Ẹ mo ti ń padà bọ̀ wá ṣe odidi program lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ṣùgbọ́n ẹ jẹ́ kí n máa tú, mo fẹ́ tú àṣírí àwọn Fúlàní ni o.
Pẹ̀lú fídíò tí mo ṣe lánàá àti àwọn fídíò tí mo ṣe ń ṣe sẹ́yìn, mo fẹ́ ká ṣàkíyèsí kinní kan. Mo sọ àwọn point kan nínú fídíò mi tí mo ṣe lánàá, mo fẹ́ tún sọ lónìí kí n lè yànnàná ẹ̀ dáadáa. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti pé wọ́n create more local government ní Òkè Ọya fúnra wọn. Àwọn ló ní highest local government in Nigeria. Wọ́n create more local government fúnra wọn. Wọ́n dẹ̀ là ń practice democracy. Kò sí bí ilẹ̀ yẹn ṣe lè kéré tó. Ó ní mo wá fi ké pe àwọn ọba wa àti àwọn olóṣèlú wa o. Ẹ jẹ́ káwa náà ṣe kí ni. Mo rò pé recently, Governor Akérédolú Akẹ́tì ní Ondo State, ó lóun fẹ́ create àwọn local government kan. It is a very good move. Kódà kò bá jẹ́ pé èèyàn 5,000 ló wà nínú ìlú yẹn, ló wà nínú state yẹn, ẹ jẹ́ káwa náà create the same amount of local government tán níbẹ̀ yẹn, káwa náà lè máa produce the same amount of representative tán ní nínú house. Ìgbà yẹn la máa tó gbogbo state tó wà pátápátá, ìkankan ojú kankan lọ, kí gbogbo wa ní the same amount of representative ní house àti state level àti local level àti federal level, kí gbogbo wa jọ ní the same representative. Should in case tí anything bá wáyé tó bá warrant kan dìbò, ó máa lè jẹ́ equal voting o. Kò ní jẹ́ pé àwọn kan máa ṣe mí sí pé gbogbo aṣọ àpọ̀jù wọn lọ, kò ní sẹ́ni tó máa pọ̀ jẹ́ nìkan kan lọ o. Ṣùgbọ́n ṣẹ́yìn ti bí láyín léèrè, kí ló dé tí àwọn ará bí yẹn tí wọ́n fọwọ́ sí? Ǹjẹ́ ṣé àwa la gọ̀ ni? Ṣé àwọn ló gbọ́n ni? Àbí ṣé àwọn ni wọ́n ń ṣe ìjọba? Gẹ́gẹ́ bọ́n ṣe máa ń sọ, wọn láwọn làwọn nílùú. Ṣe rọ ni àbó òótọ́? Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjèèjì ṣe kí ni, ó fi ń tiro. Ìyá mi, ẹ ṣe correct talk. If only our elders will listen. Àwọn elders wa ò lè gbọ́, torí ẹ̀ mo sọ pé ṣé àwa la gọ̀ ni àbí àwọn ló gbọ́n? Solution rèé o sí ìyẹn nìkan, solution rèé sí ìyẹn. Gbogbo state tó jẹ́ western àti east, gbogbo state Nàìjíríà, the same representative, the same local government, the same amount of members of House of Rep and House of Assembly, àti federal àti state, kí gbogbo àjọ wa máa pín. Tí anything bá ṣẹlẹ̀ tó bá fẹ́ put it into referendum ní Nàìjíríà, tó bá jẹ́ pé àwọn náà máa dìbò, wọ́n máa win wa point blank, blue black lọ́ máa nà wá, because wọ́n pọ̀ ju wa, ó pọ̀ ju wa lọ́nbẹ̀ yẹn, due to the fact wọ́n ń lo opportunity pé àwọn ní kinní kan, àwọn nígbà kan, àwọn láwò kan. It is not supposed to be that to be it is not supposed to be so. Where is the demo where how is the democracy now playing? Zero on the zero level. So what are we democracy? Ṣé crazy, ṣé democracy ni àbí crazy demo? Àwọn Yorùbá kan ò sì ti wọn sì tún ronú. Kí ni wọ́n ń produce lókè lọ́hùn? Àwa náà ń jẹ, àwa òun náà ń jẹ. Táwa ló sọ fún yín pé àlè dá dúró? Táwa sọ fún yín pé àlè ṣèjọba wa fúnra wa? Ẹ lọ wo gbogbo àwọn fídíò clips tá à ń ṣe lókè ọ̀yà ń bẹ̀yẹn lọ́rùn. Ìdúkòkò ló pọ̀ jù nú ẹ̀. Mi ì fẹ́ máa lo àwọn word yẹn lórí English word yẹn lórí Facebook. Àwọn ìdúkòkò ló pọ̀ jù nú ẹ̀. Ẹ bá mi share program kó lọ fáyà jù. Ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀. Ìdúkòkò ló pọ̀ níbẹ̀ jù, torí wọ́n ti rí i pé ẹ̀kọ́ ò ní sojú táwọn ará bí bá fi lọ gbọ́n mọ́ wa lọ́wọ́, tó bá fi lè lọ yẹ ìdúkòkò náà kù tán ń lò, ẹ̀kọ́ ò ní sojú múmu. Sunday Igboho tí ì lọ sí wèrè ilé nìyẹn o. Sunday Igboho tí ì lọ sí àwọn ibi tí wọ́n ṣe kí nìyẹn. Ó kàn sọ̀rọ̀ ẹnu tó tún hàn, kò dúnkòkò mọ́ wọn. Ó kàn bẹ President Tinubu kán bá wọn look into it, àti àwọn governor àwọn state yẹn, kán bá wọn ní àwọn òpònú bíi wọ́n ti sáré jáde, wọ́n ti sáré respond. Ẹ rí i pé nǹkan ṣe fún wọn. Wọ́n ti rí i pé àwọn bíi ti ń gbọ́n. Òun ni àwa kan tó wá ń sọ pé Yorùbá, kí Yorùbá dádúró, àwọn wèrè kánú wa, àwọn ọmọ àlè, wọ́n sì tún takò. Ẹ rí i pé kò sí làákàyè fáwọn irú àwọn ẹni bẹ́ẹ̀. Kò sí nǹkan tán níbẹ̀ yẹn. Òṣèlú náà ń jẹ, owó Nàìjíríà náà ń jẹ níbẹ̀ yẹn. Ìgbà tí kòrónà dé, èèyàn mélòó nínú yín ló gba owó kòrónà Ló gba palliative tó jẹ́ owó. Ẹ mọ ìtàn pín fún wọn bẹ̀ yẹn ni. Mo sì lè fọwọ́ ẹ̀gbá àdùn lónìí pé state wọn ní òkè ọ̀yà ń bẹ̀ yẹn, wọ́n ń sanwó ẹ̀kan jáde, wọ́n ń san salary fáwọn ọmọ wọn bẹ̀ yẹn, wọ́n ń san salary wọn fún wọn lóúnjẹ. Gbogbo Nàìjíríà ló yẹ kán máa pín, gbogbo wa ló yẹ ká máa pín, ṣùgbọ́n torí pa àgọ̀ àgbọ́n àríran, wọ́n wá ti mọ̀ pé the only thing táwọn ní ó ní nǹkan ọ̀gbìn. Wọ́n mọ̀ pé n táwọn níyẹn, àwa náà ní nílọ́po 10, nítorí a ní ilẹ̀ yẹn. Ǹjẹ́ ẹ̀yin béèrè lọ́wọ́ yín pé bó ṣe jẹ́ pé ilẹ̀ tiwa wà fertile, gbogbo ohun tẹ́ bá gbìn sórí ilẹ̀ ní káàárọ̀ òjìrì, ó máa germinate, tó máa wù, tó máa ta bàǹbàǹbà, ṣùgbọ́n aṣálẹ̀ ní ọ̀dọ̀ wọn bẹ̀ yẹn. Ẹ̀yin wàá bíra yín rèrè pé bó ṣe jẹ́ aṣálẹ̀ yẹn, báwo ni nǹkan ìgbìn wọn ṣe ń wù ń bẹ̀? Kí ló tí àwọn ò utilize títí wá ń bì báyìí? Wọ́n mọ̀, wọ́n ti ṣe calculation yẹn, blueprint ara blueprint wọn láti destroy ibi báyìí ni, láti balẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjìrì jẹ́ ni. Wọ́n wá ń fi màálù jẹ oko. Gbogbo nǹkan ọ̀gbìn tó yẹ ká máa kórè ẹ̀, àwọn ń fi màálù jẹ. Ìyá mi ní akúkú gbọ́n, ẹ̀tanú ló ń kó bá wa. Bẹ́ẹ̀ ni, ẹ̀ parọ́. Ẹ ṣé tẹ́ bá fi ṣe ẹ̀ jáde mọ́ mi. Ẹ̀tanú ni mo ti ń bọ̀ lórí ẹ̀. Tá ń jà sípò pé ta ló máa jọ̀gá, ta ló máa ṣe kíní kan, ta ló àfẹ́ gbà fúnra wa ni. Ẹ̀yin kọ́ yìí, wọ́n mọ̀ ni wọ́n ṣe ń fi, wọ́n ti mọ̀ pé àwọn ò ní kankan ju nǹkan ọ̀gbìn yẹn náà lọ. Ó yá, gbogbo state tó máa ti wá ń gbin nǹkan ọ̀gbìn, afẹ́ wa ṣe competition, nítorí gbogbo wọn ló ní nǹkan àlùmọ́nì tó ṣe kíní kan, àwa ilé nìkan la ní. Ẹ jẹ́ ká máa fi màálù jẹ oko wọn. Tí a bá ń báre oko wọn jẹ́, wọn ò ní ní choice. Gbogbo nǹkan àlùmọ́nì míì tán níyẹn tán bá ti ń pawó ẹ̀, ọ̀dọ̀ wa náà máa kó bọ̀. Kò sẹ́ni tí ò fẹ́ jẹun. Blueprint wọn nìyẹn, àṣírí ibẹ̀ nìyẹn. Ìgbà tí wọ́n rí pé oríṣiríṣi bill tí àwọn pass pé kò ṣiṣẹ́ náà, lọ gbé water bill wọlé o. Ọpẹ́lọpẹ́ pé àwọn èèyàn wa káti àsùnpọ̀ orí wọn ò pé tẹ́lẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin, orí wọn ṣẹ̀ṣẹ̀ pé fún ti water bill tó ní kálukú against pé irọ́ tán bá fi ká ní wọ́n ká ní Buhari rí sign ní into bill tí wàá ta tán pátápátá. Ọ̀ṣun Òṣogbo wa, Fúlàní àdébẹ̀ kò sí ọ̀n bí ọba Òṣogbo dáa kó ní kó láwọn Fúlàní ò gbọdọ̀ débẹ̀. Àní gbogbo àwọn omi wa tọ́jú pé àwọn tourism, àwọn omi tó ní cultural heritage, tó ní spiritual kínní, wọ́n á bàjẹ́ fún wa. Ṣèbí after all, ṣèbí àwọn ń da kínní kan ni. Ọlọ́run á ṣàánú wa. Ẹ bá mi share program kó lọ, ẹ bá mi share program kó lọ fà. Ìmí tún rèé, ìmí tún rèé. Wọ́n fi Buhari fi gbogbo ọmọ wọn ṣe rí. Àwa ọmọ káàrọ̀ òjire, a jẹ́ nìkan tó kóyàn mọ́ra gan. A jẹ́ nìkan tó yẹ pé tí ò bá ti fara ni wá, àní rí tí ẹ rò. Ṣùgbọ́n Olódùmarè tó fẹ́ fìyà jẹ wọ́n, tó fẹ́ ṣí wa lójú àti máa gbára wa kalẹ̀, ló ní kán máa rẹ́ wa jẹ, àbínú. Wọ́n rẹ́ wa tà, àbínú. Wọ́n tún wọ́n ń rẹ́ wa ṣòfò, wọ́n ń rẹ́ wa dànù lójú wa. La ṣe ń bínú, la ṣe ń mójútó àwọn kìíní yìí ní sí pé irọ́, ànígbà kìíní mọ́ àti ní wá lára nìtúmọ̀ ẹ̀. Ọ̀rúnmìlà ara ń tí Ifá sọ ni pé tó bá tó àsìkò àti su, fùrọ̀ máa là. Àsìkò àti su ọ̀hún rèé o, fùrọ̀ ti là automatically. Ee, kábíyèsí Olódùmarè. Tá a bá ń sọ̀rọ̀ Yorùbá nation, kí Yorùbá dádúró, kí àwọn òpònú ọmọ àlè kárẹ̀ tó máa takò ó. Sójú yín fọ́ ni àbí tí yín di? Ẹnikẹ́ni tó bá ti tako kí Yorùbá pín, gbogbo bó ṣe ń pa àwọn èèyàn ní gẹ̀gẹ̀ tán pa àwọn èèyàn, ó máa ṣẹlẹ̀ sí ìran ẹ̀, ó máa ṣẹlẹ̀ sí òun gangan. Mi ì fẹ́ sọ̀rọ̀ family, ó máa ṣẹlẹ̀ sí òun gangan. Àwọn wà nípa wọ́n máa sọ di alábọ̀ra tí ò ní jẹ́ èèyàn mọ́. Àṣẹ pó àbálá èṣù, ó ti rí bẹ́ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀ yẹn, ìmí ìtún rèé o. Lórí security àti defence, Wọ́n dá Hisbah kalẹ̀. Kì í ṣe Hisbah nìkan ló dá sílẹ̀ ní apá òkè ọya o. Security outfit tán dá sílẹ̀ ńbẹ̀ yẹn, ó tó mẹ́ta sí mẹ́rin. Wọ́n dẹ̀ equip gbogbo wọn pẹ̀lú ammunition, pẹ̀lú nǹkan ìjà olóró ni. Ìgbà tí àwọn South West traditional rulers àti àwọn parastatals, àwọn ọ̀jọ̀gbọ́n torí wọ́n pé tí wọ́n fẹ́ ra fúnlẹ̀ káàárọ̀ òjíire, tí wọ́n parapọ̀, tí wọ́n ṣe meeting, tí wọ́n gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀ ńgbà náà lọ́hùn. Ìjọba Buhari ńgbà yẹn ó takò àwọn gbogbo àwọn defence minister ẹ̀ pátápátá tó jẹ́ láti apá òkè ẹ̀yà, gbogbo wọn takò pé ok, káti ẹ̀ ni wọ́n gbá wọn ṣe kíní kan, ẹ̀ á lè fún wọn ní full autonomy láti operate as a security outfit débi tí wọ́n máa gba, débi tí wọ́n máa wà license láti lo nǹkan ìjà tó fi máa defend ara wọn, ammunition. Wọ́n mọ̀ nǹkan tí Àmọ̀tẹ́kùn lè ṣe. Ǹjẹ́ ẹ ti gbọ́ bí tí Àmọ̀tẹ́kùn ti lọ attack mọ́tò tó ń kó nǹkan bọ̀ nílẹ̀ káàrọ̀ òjíire tàbí tó ń kó àwọn àbókí ara wọn bọ̀ nílẹ̀ káàrọ̀ òjíire, tẹ̀tí ti attack wọn, tọ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ń brutalize wọn? Ẹ ti gbọ́ rí? Tọ́ bẹ̀rẹ̀ sí ń ba gbogbo nǹkan tó kó dání jẹ́, ẹ ti gbọ́ rí? Kò lè ṣẹlẹ̀. Tá bá kó ọtí lọ sí apá òkè ọ̀yà, àwọn Hisbah, kì í ṣe àwọn ọlọ́pàá, kì í ṣe àwọn army o, kì í ṣe àwọn immigration o, kì í ṣe àwọn custom o, kì í ṣe àwọn navy o, àwọn Hisbah, wọ́n máa dá mọ́tò yẹn dúró, wọ́n máa fọ́ gbogbo ìgò wọn, gbogbo business wọ́n máa bàjẹ́. Revenue tó ń wá látòrí bíà every year, ta ló ń gbà jù? Ibi tí mo tún ti fẹ́ channel sí ọ̀rọ̀ local government creation nìyí o. The amount of local government tán ní lọ́dọ̀ wọn ò ní wọ́n fi ń fún wọn ní allocation o. Ibo náà ti ń rí owó allocation ní Nàìjíríà? Ti ń rí owó allocation for now, epo. Ibo lepo wà? South East, east lepo wà. Ẹlẹ́ẹ̀kejì, kòkó àti àwọn nǹkan míì, ibo ló wà? Gold, ibo ló wà? South West. Ta ló ń gba highest jù nínú owó àwọn nǹkan yìí? Àwọn ọmọ àlè yẹn ni, torí pọ́n láwọn ní mọ́ local government. Kí ló wá ṣe wá tá à ń sọ pé à ń ṣe democracy, táwa náà ò lè, táwọn governor wa tí wọ́n lè create more local government kó equal sí ti local government tán create not, no matter how small the state is, káwájọ máa fà ní house? Wọ́n mọ̀, wọ́n máa ń dán ṣe. Ẹ máa rí ní tó máa ṣẹlẹ̀, another creation of local government máa ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn. Ibẹ̀ lọ́pọlọ àwọn Yorùbá kan ò ti wá pé ni wọ́n ti ní làákàyè ju kán máa bring down ẹni tó bá ti di láàrin wọn nítorí ẹ̀tanú, nítorí ìyà, nítorí ìlara, kán máa bring it down, kán máa bring effort to èèyàn into dust. Ìyá mi, Ìbàdàn ò kì í ṣe state, ok, Ìbàdàn ò kì í ṣe, in fact, mo lè sọ pé gbogbo mindset mi ni pé Ọ̀yọ́, Ìbàdàn is a state on its own. In fact, Ìbàdàn ò kì í ṣe state tó máa ní local government 20. Local government tó wà ní Ìbàdàn nìkan ó ju 40 lọ. Ẹ mọ landmass Ìbàdàn ni. Bódẹ̀ tún ṣe ní ilẹ̀ yẹn ní àwọn èèyàn tó kún bẹ́ẹ̀. Mo gbé Òkè Ọ̀yà náà, mo lọ sókè Ọ̀yà, mo lọ sókè Ọ̀yà. Ẹ lè máa drive ní àwọn settlement tó pé ní local government, ẹ lè máa drive complete one hour tẹ́ẹ̀ní rí ẹyọ ẹnìkan ṣo báyìí. Ilé ẹyọ kan lẹ máa rí, ilé hut kan lẹ máa rí tó máa dá dúró. Ọ̀n kà kún local government, wọ́n dẹ̀ ń gba allocation lórí ẹ̀. Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ nìkan, ìlú Ilé Ifẹ̀ nìkan àti àwọn ìgbèríko, àwọn Ìfẹ́tẹ̀dó, ọlọ́dẹ, nǹkan kan yẹn, ayé ọba, nǹkan kan yẹn, odidi state kan ní fúnra ẹ̀. Òṣogbo ń bì báyìí mọ́ ọ̀kínní ń bẹ̀ yẹn. Òṣogbo mọ́ ọ̀kínní máwọn àwọn kí náà gborúkọ ẹ̀ sórí gbó méjèèjì àbí nǹkan àbí mọ́ ọ̀kínní máwọn àwọn ìlú tán jà, Ìfọ́n àbí Ìlòbù, odidi state kan ni. Ẹ wo Oǹdó, tá bá ti kúrò nífẹ̀ẹ́tẹ̀dó àti bọ́ sí Oǹdó State, lọ sí àwọn Ìlàjẹ, lọ sí àwọn odidi state kan ni. Ẹ mọ state tó wà nù tá a máa mú jáde nínú South West nìkan ni.
Ẹ mọ state tá a máa mú jáde ńbẹ̀. Tá a bá wá mú jáde tá a ṣe bẹ́ẹ̀, nǹkan àlùmọ́nì wa, oní state kọ̀ọ̀kan ní nǹkan àlùmọ́nì ẹ̀, a kàn máa deposit sí central ní tá a bá ti gba Yorùbá. Ṣùgbọ́n àwọn èèyàn wa ò mọ̀. Ee, kábíyèsí Olódùmarè! Ìyẹn bẹ́ẹ̀ yẹn, wọ́n tún wá mú oríṣiríṣi wá láti wá gba àṣà wa. Ẹ wo last picture tó wà nísàlẹ̀ yìí, aṣọ òkè tí mo rán nìyẹn. Original aṣọ òkè ni o lélẹ̀. Ẹ máa rí pé kì í ṣe àwọn modern one tó ṣe ṣe. Original aṣọ òkè olókùn òun lélẹ́yìí. Ó ní mo sọ di dàńṣíkì, modern dàńṣíkì àbí modern ẹ̀ṣíkì pẹ̀lú ṣòkòtò. Ìjẹ̀bú bẹ́ẹ̀ ni kì í bó ṣe rí Ògùn State tó wà nínú Ògùn State bó ṣe wà yẹn, state tó wà nínú Ògùn State nìkan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, wọ́n á yọ state mẹ́rin nínú Ògùn State bó ṣe wà yẹn. South West mọ̀ ní landmass gan. South West ní landmass gan. South West, wọ́n ní landmass gan gan. South West ní landmass gan. Ṣùgbọ́n ìjẹkújẹ àwọn èèyàn wa, àwọn representative wa, kò jẹ́ kán gbégbèsè tó yẹ kán gbé. Kábíyèsí Olódùmarè! Ọmọ káàárọ̀ òjíire, ọmọ Yorùbá, àwọn ọmọ Odùduwà, odù tó dá ìwà, ẹ jẹ́ ká pera wa sípàdé àpérò, ká ronú o. Wọ́n ní òṣùpá alẹ́, òṣùpá alẹ́, ọ̀run ò kì í ṣe bí ọjà mi ìbá bá ọ lọ, ìbá lọ lówùúrọ̀, ǹbá dé lálẹ́, òṣùpá alẹ́. Wọ́n tún ní òjò rọ̀ kí ilẹ̀ tutù, torí tójò bá rọ̀ tílẹ̀ tutù, arúgbó aráyè bomi nínú agbada, á bù sọ́mọ lára. Láyé àtijọ́, láyé àwọn bàbá bàbá wa, láyé àwọn màmá wa, ẹ̀yin ìyá wa wà ń bì tẹ́ ń gbọ́ ogun tí mo sọ, tí n bá parọ́ kẹ́ ẹ máa já mi. Tí ọmọ obìnrin bá bímọ, arúgbó ilé wọn tó jẹ́ ìyá titi àbí ìyá tiẹ̀, wọ́n mọ ọmọ tọ́wọ́ mọ ogun tó yẹ kọ́mọ ṣe, ọmọ ò kì í tọwọ́ wọn kú. Ẹ ò mọ̀ ṣe ń rọ ọmọ pa láyé ìsìn. Kábíyèsí Olódùmarè! Ìgbà tán tí ẹ̀sìn tán mú wá àti àṣà tán ti gbà lọ́wọ́ wa tó ti sọ, tó ti dẹ̀yìn ọmọ kọ ohun tó yẹ kọ́mọ ṣe, tó ti dẹ̀yìn ọmọ kọ ojúṣe tó yẹ kó jẹ́ kí ìyá ẹ̀ ṣe, tó ti dẹ̀ tí ò jẹ́ kọ́mọ fún ìyá ẹ̀ láàyè láti bá a tọ́mọ, láti bá ọmọ, láti sọ pé báwọn ṣe ń ṣe báyìí, báwọn ṣe ń ṣe báyìí, báwọn ṣe ń ṣe báyìí. Kábíyèsí Olódùmarè! Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá lọ gbọ́ orin bàbá Ògúndé. Bẹ́ẹ̀ ni, ìyá mi ẹlẹ́yà, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o. Kò ní bàjẹ́ fẹ́yìn náà o, ẹ ṣé o. A ní ká máa bára wa sọ̀rọ̀ ní nǹkan tá a nídìí jù léléyìí, nǹkan tá a nídìí jù léléyìí. Mo fẹ́ kábi tí bàbá wa, bàbá Professor Bánjí Akíntóyè, Olódùmarè bá mi lọ́rẹ̀ mi bàbá yẹn, kó bá mi ṣe dáadáa fún wọn. Mo fẹ́ ká fi ṣàwòkọ́ṣe, mo fẹ́ ká fi ṣàwòkọ́. Ẹ wo bó ṣe tarnish image bàbá yẹn lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ẹ wo bó ṣe tarnish bàbá yẹn tó ṣe ń sọ oríṣiríṣi irọ́ burúkú burúkú. Bàbá ò tòtòrí ẹ̀ kò bínú, bàbá ń ṣiṣẹ́ lábẹ́lọ̀ ni pé tá a bá ń wariwo ọjà, àní bẹ́ẹ̀ àní ṣe nǹkan kan nú ọjà. Bàbá sì ṣe láṣeyọrí. Bàbá wa Sunday Adéyẹmọ, ó kúrò láhàámọ́, ó gbòmìnira ẹ̀. Irú àwọn tá a fẹ́ kó bá wa tukọ̀ ilẹ̀ Yorùbá débi àṣeyọrí nìyẹn. Àwa ọmọ Yorùbá kan tó à ń jẹ̀kọ, à ń jèkuru kó tán, àtún wá ń gbọn owó ẹ̀ sínú àwo. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó lágbára o. Ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, ọmọ odù tó dá ìwà, ẹ jẹ́ ká ronú. Yóò yóò yóò, Yorùbá ronú wò. Yóò yóò yóò, Yorùbá ronú wò.
Yorùbá ń para wọn nítorí owó, ń para wọn nítorí owó. Ǹjẹ́ ẹ̀yin ti béèrè lọ́wọ́ ara yín pé ṣé bí òṣèlú Nàìjíríà ṣe rí ká tó gbòmìnira rèé, àbí ká tó gba òmìnira tán pè lómìnira rèé? Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fáwọn ọmọ Yorùbá o. Tá a bá ń sọ pé òmìnira, òmìnira tó jẹ́ freedom, tá a bá là gbà ẹ̀, tá a bá là gba political freedom, ṣàgbà economic freedom, àmọ́ ìyàtọ̀ nu méjèèjì. Odidi ọjọ́ kan ni màá dedicate láti treat topic freedom nìkan, òmìnira, láti lè mọ nǹkan, láti lè jẹ́ ká mọ̀ ìyàtọ̀ láàrin pé ká gba òmìnira, pé a lè dá ẹgbẹ́ òṣèlú wa sílẹ̀, a lè contest election. Freedom ju bẹ́ẹ̀ lọ. Ṣé wọ́n fún yín ní economic freedom? Wọ́n sọ pé àwọn fún yín ní freedom, òmìnira, ṣùgbọ́n a lè ní economic freedom as Yorùbás lábẹ́ àsíá orílẹ̀-èdè tàwa, nítorí àwọn ẹranko tá a mú létí, torí àwọn ẹranko tá a ń bá ṣe, àwọn jẹgúdújẹrá, àwọn kòkòrò ajẹnirun. Hey, kábíyèsí Olódùmarè, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká pera wa sípàdé àpérò, ẹ jẹ́ ká sùn ká bára wa ṣe tó ń jò tọrọ, ẹ jẹ́ ká fọwọ́ tira wa, ká gbárùkù tira wa, ká lè ṣe kó lè gún gẹ́gẹ́ bó ṣe yẹ kó gún. Kóìkì á sọ tiẹ̀, Ọmọlúkà á sọ tiẹ̀, Yèyé Dára á sọ tiẹ̀, Olóyè Sunday Igboho á sọ tiẹ̀, Ìyá mi Ẹlẹ́yà TV á sọ tiẹ̀, Òmìnira ọmọ Yorùbá ìyá mi Sẹ́kẹ̀ Òkun á sọ tiẹ̀, Adé Ifá Ìwàlẹ̀sìn á sọ tiẹ̀, Tàlọ́lọ́hun á sọ tiẹ̀, Ọmọ Yorùbá TV náà sọ tiẹ̀, Masbi á sọ tiẹ̀, Yorùbá Wuyì á sọ tiẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Káti àsùnpọ̀ náà ti sáwọn jọ, òun náà sọ tiẹ̀, Awíkóńkó náà sọ tiẹ̀, bàbá gbàgede máa sọ tiẹ̀. Gbogbo wa ń sọ níkọ̀ọ̀kan kọ́mọ Yorùbá lè ronú ká lè padà sílé. Ǹjẹ́ a rántí ìtàn Ológbò Ìjìgọ̀lọ̀? Ó dàbí pé tí n bá ti fẹ́ máa ṣe prógrámù àwọn kinní, màá máa fi ìtàn kọ̀ọ̀kan gbé àwọn prógrámù kankan lẹ́sẹ̀ kó lè máa wà more interesting. Ìbíyẹmí ọmọ Oòduà ni mí, òun náà sọ tiẹ̀. Káàbọ̀ jàre bàbá mi Ìbíyẹmí. Oníkálukú á sọ tiẹ̀. Àwọn èèyàn ti rí ìmọ́lẹ̀ tó wà ní ẹ̀yìn kóníkálukú dá dúró. Awólọ́wọ̀, bàbá wa Awólọ́wọ̀, tá a sọ pé Awólọ́wọ̀ ṣe, ó ṣe dáadáa, ó ṣe dáadáa, ó ṣe dáadáa, òun ní best kinní kan jù. Kì í ṣe pé Awólọ́wọ̀ fọdún 10 ṣèjọba. Awólọ́wọ̀ ò fi 20 years ṣèjọba, ọdún 6 péré l'Awólọ́wọ̀ fi ṣèjọba. Ẹ wá wo ìjọba ọdún 6, bí legacy ìjọba ọdún 6 lábẹ́ regional government bí ò ṣe parun dọ̀la òde yìí. Adéṣọlá Adémọ́lá, ẹ àti mọ̀rú yín, there is nothing like Yorùbá nation lójú tiyín nìyẹn, torí pé òye yín dáadáa. Àṣìmọ̀rú ẹ̀sìn tẹ́ ń ṣe báyìí ń bá tọ̀ nínú Ọlọ́run ni a ti mọ̀rú ọpọlọ yín. Kò sí ọdún 6 péré ni bàbá fi ṣèjọba tó wá di icon gbogbo ayé lónìí. Ẹ wo Cocoa House, àti máa lo epo. Ẹ wo Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, àti máa lo epo. Àti ìgbé regional government láti nǹkan àlùmọ́nì ilẹ̀ káàárọ̀ òjìrè la fi develop gbogbo àwọn kinní yẹn, la fi ń break record Oòduà Times, la fi ń break record in the whole world. France tó di France lónìí, aṣáájú France ló television, newspaper àti newspaper.
Àwọn àlùmọ́nì ìgbà náà sì wà ń bẹ̀. Mismanagement àti ojú kòkòrò táwa èèyàn tojúbọ̀ ló fà á. Àwa ń tara wa sóko ẹrú. Kábíyèsí Olódùmarè. Ẹ̀yà ìyá mi Adé, bàbá mi Adéṣọlá, inú ló ń bí ẹni pé àwọn èèyàn ti ń bínú torí àwọn èèyàn ti rí gidi. Ẹ má bàbá mi bí Yẹmí Oòduà ni mí, ẹ má bàbá bú bàbá Adéṣọlá mọ́ o. Bàbá ní àwọn ṣe mistake ni pé a ní àwọn míì ni pé I stand with Yorùbá ni o, I stand with Yorùbá gidigba ni o, ìṣọ̀kan. Ìyá mi ọláyé kárẹ̀ tí ọtí gbìjà ẹ ti mọ bàbá bẹ́ẹ̀ ni àwọn ti gẹ̀ tiẹ̀. Ẹ má bínú jàre, ẹ má bínú jàre, Mr. Adesola. Ara ń kan everybody ni, ara ń kan everybody ni. Mo ti ṣe, ó ti rẹ̀ mí, ó yẹ kí n rest, kí n yọkọ ẹni pé mo ń làágùn wájú orí, ó yẹ kí n, ṣùgbọ́n bí kinní yìí ṣe ń ka mi lára tí Yorùbá sọ, báwo la ṣe máa spirit mi máa ó máa lower tí n bá ti lè rest díẹ̀. Ẹ bá ẹ bàbá mi bí Yẹmi, ẹ bá mi lọ delete comment tẹ fi sọ̀rọ̀ Ògúnlákayé fún wọn yẹn, ẹ bá mi delete ẹ jọ̀ọ́, ẹ ṣe mi ìfẹ́ delete ẹ fúnra mi kó wọ́n wà disrespectful. Ẹ bá lọ delete ẹ fún wọn, wọ́n ti retrace kìíní. Ara ń ká everybody ni, àwọn náà sì di bí ara ṣe ń ká àwọn èèyàn. Ẹ má bínú jáde, daddy bí Adésọlá, ara ń ká àwọn èèyàn ni. Ọmọ Yorùbá tàtọ́ ọmọ Yorùbá gọ́mọ ọkọ Yorùbá làwọn náà. Olódùmarè á bá mi dúró tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń support program, Olódùmarè á bá mi dúró tì yín láti òkè òkun, láti Germany, láti máa ń gba oríṣiríṣi ìpè, máa ń gba oríṣiríṣi ìpè tán máa kí mi, tán máa mọ́ ń ṣe dáadáa. Ẹnìkan tiẹ̀ ní kí n dá radio station Yorùbá lẹ́mọ́, kí n dá radio station, pé àwọn ìtàn tí mo máa ń sọ, àwọn facts tí mo máa ń mú wá, àwọn analysis mi, káwọn fẹ́ kí n air rẹ̀ lórí rédíò. Mo wá ní Olódùmarè á gbà fún wa. Díẹ̀díẹ̀ ni, ẹ jẹ́ ká sì máa lò fún un. Tó bá tásìkò, gbogbo àwọn àlà máa dáwó tí máa fi set up studio sínú yàrá kan tí máa ra wọn máa lo nǹkan mi. Ṣùgbọ́n n tí mo gbé dání ó ju kí n set up. As long as tí fóònù mi ti lè ṣe for now, bá ṣe máa ra manage náà ní kí gbogbo ẹ̀ lè jọra wọn, kó lè dáa fún gbogbo wa, ká lè sọ pé ọmọ Yorùbá ni mí tọkàntọkàn. Yorùbá òun nìran mi, Yorùbá ni ìran mi yóò máa jẹ́ títí láéláé. Ẹ ṣé o, àrírí jù báyìí lọ lórí prógrámù lálẹ́ yìí. Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹni tó bá fẹ́ support mi náà, DM mi ṣí kalẹ̀ o, DM wa ṣí kalẹ̀ o. Olódùmarè á ṣàánú wa o, àní báráyé fọwọ́ tì í. Ogun ò ní borí Yorùbá. Yorùbá kò ní roko ìgbàgbé. Iwájú iwájú ńlọpá ẹ̀bìtì gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lájò ni yóò máa rí sí. Ó tún dìgbà.